Bí itọ́ bá pẹ́ lẹ́nu, á di wárápá. Bí ọ̀rọ̀ bá pẹ́ lẹ́nu, á sì máa dìtàn. Ní ìgbà kan rí, Elédùmarè dá àwọn àkàndá èèyàn mẹ́rin kan tí wọ́n wúlò fún ayé, tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n sì jọ ń ṣe. Ṣàngó tí ó dúró fún iná, Ọya tí ó dúró fún afẹ́fẹ́, Ọ̀ṣun tí ó dúró fún omi àti Làgbàyí Ọlọ́jọ̀wọ̀n tí ó dúró fún igi. Bí ìbáṣepọ̀ yìí bá ti dùn tó, àmọ́ nǹkan kan ni ò jẹ́. Nǹkan kan ni ò jẹ́ kí ìbáṣepọ̀ wọn pẹ́ títí tí wọ́n fi bínú sí ara wọn. Wọn ò fẹ́ rí mí ara wọn láàtàn. Wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀, oníkálukú sì pínyà lẹ́sẹ̀ kan. Ṣàngó lọ sí òde Ẹdẹ, Ọya lọ sí òde Èpo, Làgbàyí lọ sọ́jẹ́, Ọ̀ṣun lọ sóde Òṣogbo. Ẹ bi mí, kí ni ò jẹ́? Kí ni ò jẹ́ ó lè pẹ́ títí nínú ìbáṣepọ̀? Èṣù, ìránṣẹ́ Olódùmarè, ẹbọra tí ń jẹ́ látọ̀ọ́pa. Ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rù ó bẹlẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ń ṣẹ̀jẹ̀. Èṣù ni ò jẹ́ kí ìbáṣepọ̀ wọn pẹ́. Ìránṣẹ́ Elédùmarè dé, ó pín wọn níyà, ó wáá dán wọn wò ni. Báyìí ni agbọ́n ń sẹ́, oyin ń sẹ́, oníkálukú ń sẹ́ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣàngó Olúkòso Arẹ̀kújayé ń bínú, Olúkòso àyáàná iná lójú iná lẹ́nu, òrìṣà tí ń bológbò lẹ́rù, ajíṣayégbẹ̀gẹ́, ọkọ ìyá olórógbó. Ìbínú yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́.
Iná lẹ́nu, òrìṣà tí ń polongo lẹ́rù, àjíṣayé gbẹgẹ́, ọkọ ìyá olórógbó, sọ́gìrì, làgìrì, ọ̀làgìrì kàkàkà tí ń fẹnu àràwọ̀, ewé lèrè ọkọ ìyá o.
Ọya gan ò fẹ́ gbà. Ọ̀yádolú, Ọya Tinúkẹ́, Ọya ṣerégbèké lérí ẹṣin, àǹjọ̀nú obìnrin tí ń fọhùn bí èèyàn, àǹjọ̀nú inú afẹ́fẹ́ tí ń darí igbó kìjikìji, ẹkùn ọkọ àsèké. Ọya má bá mi bínú o, dákun, n ò lówó afẹ́fẹ́.
Èmi ẹkùn ọkọ àṣekè, Ọ̀yádolú, Ọ̀yá Tinúkẹ́, Ọ̀yá ṣeré gbèké lórí ẹṣin. Wọ́n ní Ọya dákun má bà mí jà nítorí èmi ò lówó afẹ́fẹ́. Òrìṣà 16 lèmi Ọya bá ládé kò ṣo, gbogbo wọn ni mo fojú lé.
Nínú gbogbo rògbòdìyàn yìí, èṣù ò dẹ́kun à ń tapo sí i. Bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé iṣẹ́ tá a rángún ni kó jẹ́ bọ́.